Nígbà ojúkorojú kò sí ìlú bẹ́ẹ̀, kò sí ìlú fọ́tò. Bí wọ́n bá débi tó káwó kè báyìí ṣe báyìí, yóò ti hàn ní fọ́tò ní ẹ̀yà. Fásitì òkè tó yẹ pé Aláàfin jáde, ẹnìkan jáde sí ìjọba Aláàfin àti jáde sí nínú. Mo dúpẹ́ ọ̀rọ̀ yìí. Mo lọ sọ́dọ̀ ẹni tó lè là yìí. Ó ti pè mí wá bẹ̀, ṣùgbọ́n nǹkan kọ́fì nígbà ní àwọn lọ́balọ́ba fẹ́ sí ìpàdé ní Abẹ́òkúta lọ́dọ̀ gọ́ọ̀nà. Mo ti múra pé mi ń bọ̀ láti wá sí ìlàjì, ṣùgbọ́n mi lè débẹ̀. Ọmọlúwàbí ẹ tó fẹ́ràn ẹ̀dẹ́ nìkejì ẹ̀, àwọn tí ń fowó sí tó dáa ní philanthropy of the highest order. Ọlọ́run máa ń dá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí ìlú kọ̀ọ̀kan, fábílì kọ̀ọ̀kan, tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fáwọn tó yẹ pé wọn ò tiẹ̀ ní nǹkan kan nínú tẹ́lẹ̀ wọ́n á sì tó yẹ pé olówó tó bá fẹ́ dá ìdajì rìsọ́ọ̀tì lẹ̀, tó bá fẹ́ lọ da, tó bá dá lẹ̀ lẹ́kọ̀ọ́ owó tó òun yẹn ó gbé wá síbẹ̀, ó gbá sí oko bàbá rẹ̀, ó gbá sí local bàbá rẹ̀. Ẹni mẹ́rin ló máa ti kí lọ sí ẹlòmú ẹ̀, ó sì wá sí gbogbo nǹkan tó da síbẹ̀ ọjọ́ mi lójú. Ọlọ́run tó fi ṣe tó síbẹ̀ yóò máa pẹ̀lú, yóò sì tún máa pọ̀. Tó tá a bá wá ní àkọlé agbègbè nǹkan, ẹni tí ó fẹ́ wá bí ẹ̀sẹ̀ náà máa gbé òun lọ sí ilẹ̀ ọ̀yà ìwọ̀n ọkọ̀. Ó tiẹ̀ gbé wọn débẹ̀ ní àlàáfíà tí nǹkan kò sí wọn lọ́nà tó kọ̀ ṣubú tí ò kọlù tí ò kọlù. Mo dúpẹ́ lọ́dọ̀ fún ẹ o. Orí àtọ̀dọ́ lọ́dọ̀ wá yóò máa dọ́dọ̀ rẹ̀. Pẹ̀lú ògbọ́dọ̀ ikú ò ní pa àwọn oníṣẹ́. Gbogbo èròǹgbà láyé tó bá ti ń ṣàdúrà, Ọlọ́run máa pàlú rẹ̀. Wọ́n ní owó mánámáná ń bẹnu mánámáná. Owó ọ̀ká tẹ́ ẹ bá kọ káyẹ̀, tẹ́ ẹ bá kó tẹ gbóyè ẹ lè mọ ibi tó wà. Ó ti jẹ́ àṣẹ fún un. Pẹ̀lú ògbó látọ̀dọ̀ Ọlọ́run wa bá a sì pè fún ẹ òní rẹ̀. Ṣùgbọ́n àtìgbàdúrà àdúrà dáadé ìpìlẹ̀ àgbọ̀dọ̀ wọn ṣe láwọn àti àwọn áńgẹ́lì Ọlọ́run dá àwọn ní ọ̀gá pẹ̀lú ògbó kò ní ṣe pẹ̀lú ògbó Ọlọ́run tí mo sọ fún ẹ níta tí ṣe fún ibẹ̀ náà, Ọlọ́run sì gbẹ tó bẹ̀ ó tún ṣe ní ó tún ṣe ní pẹ̀lú ògbó Ọlọ́run ibi tó wá ti lọ́nà tí Ọlọ́run fi ṣe rọ́pò fún ẹ, Ọlọ́run ṣe fún ẹ òdúpẹ́ lọ́run. Ẹ̀yẹ yẹn wá ọmọ yóò dá ẹsẹ̀ jà. Tí o bá fẹ́ lẹ jẹ̀sẹ̀ ẹlẹ́sẹ̀ tó bá jẹ́ ẹni tí jẹ̀sẹ̀ dáadáa, nǹkan mẹ́ta ni wọ́n máa wà nù rẹ o. Ẹni ò lè mọ́mọ́ ẹ lè mọ́mọ́ ẹni tí bá jẹ̀sẹ̀ àmọ́ wọ́n lọ́wọ́ kí ìwà àti àná mi ṣubú lójú àwọn èèyàn wọn àpéyà kú bẹ̀rẹ̀ ní ètí ẹ̀ ní mẹ́gbàá tó kí ó lù mí bolẹ̀ kí má tiẹ̀ màkà gbé sọ́ọ̀bù wọ́n máa ṣe sàdákàtà. Wọ́n ní ìyàwó rẹ̀ àbíyá rẹ̀ ń ta wọ́n á béèrè ẹjọ́. Tani ọ̀bẹ dá wọ́n ní ẹ̀rọ máa yẹ. Tíyàwó ẹ̀ bá tẹ bá jọ nà yín, ẹ jọ máa tún lọ jọ jẹ kàní ní pé àti ẹ̀dùnkọ́ lọ́rọ̀ ọkọ̀ ìyá ọkọ̀ ó ṣe dáadáa. Ọlọ́run fún ọ lágbára ẹ̀rọ Ọlọ́run fìyà jẹ wọn. Ṣùgbọ́n tíyàwó ẹ̀ bá ń jà lọ tí ẹ̀ nà lọ́dọ̀ wọn mi kí ló ti ẹ jẹ́ ká rojọ́ wọn náà. Tó bá délé ẹsẹ̀ bó ti sọ́kọ̀ rẹ̀ wọ̀. Ìwé yẹ̀ ẹ̀ ó máa yí kó mọ́lẹ̀ lọ́kọ̀ tán. Ah, kí ló tiẹ̀ jẹ́ kí n wá lọ́dọ̀ ẹ̀kọ́ náà? Ẹ̀yin tẹ́ ẹ mójútó tẹ̀ sí pé yóò wà ẹ̀ wá ta díẹ̀ sí àti á wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá ìwọ lọ tó ti gbogbo ayé báyìí tó sì jẹ́ pé èèyàn tẹ̀yẹ náà tó bá gbà láàbù ẹ̀yìn ní mà. Tó bá yẹ pé ìlú ọrùn báyìí tó kàn bẹ́ẹ̀ níbi kídìní rẹ̀ níbi ìṣe ló fi kọ́kọ́ sí kídìní wà left kidney, right kidney. Tẹ̀sẹ̀ bá báyìí bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ kidney ó contract, tó bá ṣe báyìí tó bá wù ó ti lẹ́nu ìyòwò máa dà lọ́wọ́. Torí náà nǹkan dáadáa ni wọ́n máa jẹ, má mutí, má sì mú sìgá. Ìyẹ Lẹ́yìn náà, ó rí nǹkan kan lé àwọn past master tó ti jẹ̀sẹ̀, ó rí fídíò wọn. Tó o bá ní ìlú lọ́pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ náà wọ́n dá wọn tí nìkan ṣe kọ́pì ẹ̀ wọ́n wà máa wò. Featherweight yẹn kì í ṣe yóò ti kó kílẹ̀ o. Níbẹ̀ làwọn Sugar Ray Leonard ní ti mú níbẹ̀ náà ti mí bọ̀ ní ti mí bọ̀. Níbẹ̀ ni àwọn the arts ní ti mú orúkọ jáde. World acclaimed boxers made a mark in featherweight and super featherweight all over the world. 45 or so ní Sugar Ray Leonard ní bẹ́ẹ̀ ni no ní ilé junior òtútù ẹ̀ ìdáàrí sí lọ́jà 200 Mayweather Junior is matter of defence yóò kó ìgbà síbà ó lójú òlójú mi ṣe sílẹ̀ ó kàn yà nínú. Mo sì fún ẹ ní àdúrà náà pé clarity of mind and I go supporting you, all Nigeria, all Africa are watching you. Without you to welcome and respect. Mo ti wo clip ẹ̀, mo clip ẹ̀ díẹ̀. You are very tough fight. And that man, we should credit him. Cannot be credited pé tó fún mi because the road you are releasing to him, ó lè gbé wẹ́ta lọ́dọ̀ rẹ̀ lóòótọ́ release especially your left, left, right, left. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ ló fi five round náà wọ́n máa lọ ó lè.